Tiẹ̀ sì lé tiẹ̀, wọn ti fìbọn fọ ẹ o mà lucky o, pẹ̀lẹ́ o. Wọ́n á tún sympathize pẹ̀lú yín, wọ́n á tún gba ọ̀nà wọn lọ, wọ́n á tún bá yín kẹ́dùn tán, wọ́n á tún gbọ̀nà wọn lọ. Ẹ̀yin ènìyàn mi, ìjọ wo la fẹ́ ṣe léyìí dà? Gẹ́gẹ́ bí wọ́n ṣe ń béèrè pé ṣé bá ṣe máa bá lọ rèé, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ṣe máa bá lọ nìyẹn. Tẹ́ bá ṣe sọ pé ọmọ Nàìjíríà nìyín, níwọ̀n ìgbà tí àkókò tó ṣe bá wọn lọ́wọ́ selection, bó ṣe máa bá lọ nìyẹn. Níwọ̀n ìgbà tí àkókò tó ṣe ń sọ wípé Nàìjíríà ṣe máa da ẹja forítì, bó ṣe máa forítì dọjọ́ kú nìyẹn. Ìyẹn tó bá tún kú gan sí àsìkò tó yẹ kó o kú sí, tó o kú sọ́jọ́ àìpé, bó ṣe máa bá lọ nìyẹn. Kò lè sí ìyípadà, ìyípadà kankan ò sí yàtọ̀ sí ọ̀nà àbáyọ tí Professor Banji Akíntóyè làálẹ̀ àti eléyìí tó lóye Adéyẹmọ sọ fún wa wípé Oòduà Nation òun ni kẹjẹ àgbà. Nínú Oòduà Nation láyé yín ti máa dáa. Nínú Oòduà Nation náà tí ní máa gbé yín pa. Nínú Oòduà Nation lẹ ti máa níná. Nínú Oòduà Nation lẹ ti máa ríṣẹ́. Nínú Oòduà Nation ní gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, tẹ́ ti dẹrú sọ̀hún, tẹ́ fi máa wálé, àtẹ̀yin tẹ́ ti ẹ̀ dẹrú tó ẹ pé ọmọ ọkọ ni yín, gbogbo yín ẹ̀ lè wálé láti wá tú ilẹ̀ bàbá yín ṣe nínú Oòduà Nation ni. Torí tẹ́ bá ṣe inú Nàìjíríà báyìí, tẹ́ wálé, ẹ lè má padà gan. Èyí tẹ́ tún wá ṣe yẹn, ẹ tún lè má rí ṣe. Abóròdó ṣe tiẹ̀, ìlú òyìnbó ló ti dé, wọ́n di abóròdé mọ́gi, wọ́n ṣàṣàkóṣà ni. Gbogbo nǹkan tó wá ṣe sílẹ̀ bàbá ẹ̀, gbogbo ẹ̀ ni wọ́n bàjẹ́. Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé? Mélòó la fẹ́ kà nínú àwọn tí Fúlàní tẹ pa? Ẹ̀yin ènìyàn mi, Oòduà Nation ní ìrọ̀rùn, ọ̀nà àbáyọ, ìṣerere, oríire tó ti máa jẹ́ tiyín, jẹ́ tọmọ yín. Ọmọ yín kàwé tán, àríṣẹ́, ó lọ fẹ́ lọ serve ní ṣé ní Ogun State ni, ó fẹ́ lọ serve ní Ìjẹ̀bú ni, ó fẹ́ lọ serve ní Ọ̀ṣun State ni, á lọ láyọ̀, á bọ̀ láyọ̀. Agbésùmọ̀mí ò ní gbé wọn bó ṣe gbé àwọn corper bíi méjì tí wọ́n ṣe lọ́ṣẹ́ ń sìn. Ẹ̀yin ènìyàn mi, inú Oòduà Nation ní ìrọ̀rùn ayérayé wà. Òun la ṣe ń sọ fún yín, ẹ jẹ́ á pín. Wọ́n ní kẹ́ ẹ padà sílẹ̀ bàbá yín, ó ṣe wá dìṣòro. Wọ́n ní ẹ padà sílẹ̀ bàbá yín, ó ṣe wá dogun lójú yín. Wọ́n ní ká pín kẹ́yìn kẹ́ ẹ tú Ògùn State ṣe. Wọ́n ní ká pín kọ́mọ Ẹ̀gbá padà sẹ́gbá kó lọ tú orílẹ̀-èdè ẹ̀ ṣe. Wọ́n ní ká pín kọ́ ọmọ Oǹdó padà sí Oǹdó State kó lọ tú ìlú ẹ̀ ṣe. Ẹ ká ṣe gbogbo ẹ̀ kójú kára wa, ká ní new government. Ìwọ tó ojú lóṣèlú àlẹ́ ẹ̀ wàá ṣòṣèlú ẹ̀ náà, àwọn èèyàn á dìbò fún ẹ̀. Òfin tí federal government tí Oòduà Nation bá gbélẹ̀ ló máa tẹ̀lé, torí pé a máa sọ gbogbo ẹ̀ dìrọ̀rùn fún yín. O fẹ́ dìbò gan, ọmọ ẹ ló kọ́kọ́, ọmọ ẹ ló máa gbé placard sílé lọ́wọ́, ọmọ ẹ lá máa bá ẹ campaign, ọmọ ẹ lá máa campaign fún ẹ. Kò ṣe pé báwo máa fọmọ ẹ lẹ̀ sílùú òyìnbó tí wàá máa rán ọmọ ọlọ́mọ, tí wàá máa kàdá lé wọn lọ́wọ́. Kò ní sí yẹn nínú Oòduà Nation. Ọmọ ẹ ló máa gbé síwájú. Kódà ó lè má ju àtìyàwó àtọmọ ẹ gan tẹ́ máa ṣe campaign kiri. Kò ní sí anybody tó máa ráyè láti máa tẹ̀lé ẹ pé wọ́n wọ́ tẹ̀lé ẹ torí pé o fẹ́ dìbò. Wọn ò ní rán iṣẹ́ because everybody àti gbájúmọ́ṣẹ́ tiẹ̀. Ìwọ débẹ̀, o fẹ́ lọ ṣiṣẹ́ ni, kì í ṣe pé o fẹ́ lọ kówó wa jẹ. 59 billion tó yẹ kó fi ṣe ètò ìwòsàn, ṣe ojú ọ̀nà, ṣe gbogbo nǹkan, òun ẹnìkan kó jẹ tó lọ ra ambulance, kẹ̀kẹ́ NAPEP l'Ondo State l'under government Ayédatiwọn. Irú ẹ̀ ò ní ṣẹlẹ̀ tá a bá wà nínú Oòduà Nation wa. 59 billion tó tún odidi orílẹ̀-èdè ṣe, òun làwọn kan máa kó mọ́wọ́, tán máa pín mọ́wọ́, tí wọ́n máa separate ẹ̀ sóríṣiríṣi account kan má bàa mú wọn. Kò ní sí yẹn nínú Oòduà Nation. Ìrọ̀rùn ló máa bá dé fún yín. Òun la ṣe ń pariwo. Wọ́n ní kó o padà sórílẹ̀-èdè tiẹ̀, kó o padà sí ìlú ẹ, kó má jẹ́ ìlú burúkú mọ́, káwọn agbésùnmọ̀mí má máa wálé láti wá máa pa yín nípakúpa. Wo Nàìjíríà ń sí, wo bọ́n ṣe ń pa wọ́n, látàrí pé system tí Nàìjíríà ń lò, òun ni wọ́n ń lò fi ń pa yín. Wọ́n ní àwọn Muslim ló ní, wọ́n dẹ̀ fẹ́, wọ́n fẹ́ islamize everybody, wọ́n fẹ́ islamize country yẹn. Ó dẹ̀ gborí ẹ̀ síbẹ̀, wọ́n sọ fún ẹ eléyìí táwọn àgbààgbà kan ṣe ànígbà sẹ̀ríà láàyè nílùú wa. Jẹ́ kí Àtìkù bọ́ síbẹ̀, káwọn Boko Haram tó ń tán tí wọ́n lobby láti bọ́ sí Nàìjíríà military, jẹ́ kí gbogbo wọn bọ́ síbẹ̀. Wọ́n á sọ pé ó ní gba sẹ̀ríà. Gbogbo ẹ̀yin àáfàá tẹ̀ ń tàgbo tẹ̀ pé ewé kan lélẹ́yìí, a máa fi èèpo kinní kan sí, a máa gbogbo yín náà máa clear dànù, torí pé kí ni, unbeliever ni gbogbo yín lójú wọn. Wọ́n gbà fáà míì sílẹ̀ bí wọ́n á gbọ̀ fún ẹ̀ sókè, wọ́n á fọ̀ bẹ́ẹ̀ sí, wọ́n á gé fáwọ́. Nígbà tó tí èkú dàbá tọ́wọ́ àwọn guys, wọ́n ti ń pèsè ẹ̀ sílẹ̀ láti make sure pé wọ́n islamize gbogbo ohun tó ń pè ní gbogbo ẹ̀yin tẹ̀ ń pera yín Nàìjíríà. Ẹ̀yin ènìyàn mi, inú Oòduà Nation ní gbogbo lẹ́lẹ́sìn á máa ṣẹ̀sìn tiẹ̀ tí ò ní sí anybody tó máa jẹ gàba lé yín lórí.
Inú Oòduà Nation lẹ ti máa ní ìgbádùn tó yẹ pé ọkàn yín á balẹ̀. Ẹ̀yin tẹ́ ẹ jẹ́ ọ̀dọ́, orí fóònù lẹ ti máa sì lẹ́tì iṣẹ́ kò sí. Ìwọ tó bá ṣe yahoo gan, tó bá gbá ẹ mú, wọ́n á béèrè lọ́wọ́ ẹ pé kí ló ṣe yahoo fún? Because gbogbo àwọn tó wà nílùú òyìnbó, wọ́n ti dé, wọ́n ti wá invest sí gbogbo àwọn abúlé, because wọ́n mọ̀ pé ọkàn wọn máa balẹ̀, wọ́n mọ̀ pé kò ságbésùmọ̀mí tó máa gbé wọn, wọ́n á gbówó wọn wá. Àìmọye investors tó ti fi Nàìjíríà sílẹ̀, tó ti sá lọ. Àìmọye company tó ti close ní Nàìjíríà látàrí àìsíná, látàrí àìsétò ààbò, tí wọ́n ti fi Nàìjíríà lọ. Company mélòó lẹ rí Nàìjíríà? Company mélòó lẹ rí ní Nàìjíríà? Ẹ wo gbogbo àwọn abúlé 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 tó ẹ kọ́ gbé company ńlá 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 sí, kò sẹ́ni tó lè ṣe é, torí ẹni bá ṣe ó waste ìgbésí ayé ẹ̀ dànù ni nínú Nàìjíríà. Ṣùgbọ́n tí Oòduà Nation bá dé, ẹ̀yin ènìyàn mi, wàá rìn àrìn àrìn, wàá wá rìn láti wàá rìn dá aago 3 òru, wàá rìn mọ́jú, kò ní sẹ́ni tó máa jí ẹ gbé. Anybody tó bá tiẹ̀ ká mú gan kó ṣoògùn owó ń bẹ̀ yẹn, wọ́n á kọ́pì lọ́wọ́ ẹ̀, kí ló ṣoògùn owó fún? Kí ni nǹkan tó fẹ́ ṣoògùn owó fún? Iṣẹ́ rèé nílẹ̀ jákujàku jágbajàgba yìí. Àwọn ìyá arúgbó wa gan á ṣiṣẹ́ tí wọ́n á lè máa fi ṣe exercise, wọ́n á ṣiṣẹ́. Ó bí ọmọ òkókó, wàá máa gbowó pé ó tiẹ̀ bí ọmọ sí orílẹ̀-èdè Odùduwà, wàá gbowó ẹ̀ títí wọ 18 years, bọ́n ṣe ń ṣe nílùú yìí. Ìwọ tó o fẹ́ ọkọ, tọkọ ẹ ti sá lọ, tọkọ ẹ ti sá lọ, tó fi ìwà àtọmọ sílẹ̀, ìjọba máa sanwó fún ẹ, wọ́n máa take care responsibility ìwà àtọmọ. Inú Oòduà Nation tá à ń sọ yìí, orílẹ̀-èdè tó dùn ní ibẹ̀ gọ́gọ́gọ́ ló ṣẹ̀ tí máa mọ̀ pé orílẹ̀-èdè Odùduwà o, ó kún fún wàrà àti oyin. Àìmọye àlùmọ́nì tó wà ní gbogbo àwọn ìgbèríko ìgbèríko, gbogbo ẹ̀ ní Fúlàní ti ń kó lọ́nà ẹ̀rú sìn, àtàwọn tọ́ọ̀gì ọba kọ̀ọ̀kan tí wọ́n ń kó wa. Kì í ṣe gọ́ọ̀mẹ̀ntì nìkan ló ń lùtù wa ní Nàìjíríà. Àwọn ọba gan ń kó nǹkan àlùmọ́nì wa, wọ́n fi ń ṣòfò. Àwọn ọba tí ìjọ tí àwọn gọ́ọ̀mẹ̀ntì yàn, tí wọ́n fi sórí oyè tán fún wọn ní sàfi wọn, àwọn gan ń kó nǹkan àlùmọ́nì wa, wọ́n ń ṣòfò ẹ̀ dànù. Ṣùgbọ́n tá a bá dórílẹ̀-èdè wa, ẹ̀yin ọba gan ẹ̀ gbàṣẹ, ẹ̀yin afọbajẹ, ẹ̀yin gan ẹ̀ mọ bẹ́ẹ̀ ṣe jẹ́ nílùú. Àṣẹ á padà sẹ́nu ọba. Ó lè jọba gan náà máa sọ pé wọ́n máa fi ṣe governors tó máa máa tó máa máa tó jẹ́ pé òun gangan ló máa jẹ́ governor yìí state. Ó lè jọba náà máa gbá, because wọ́n á fẹ́ make sure pé àṣẹ padà sẹ́nu ẹ̀yin ọba. Òun la ṣe ń bẹ̀ yín pé kẹ́yìn náà fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú wa. Ẹ wo ìyà tẹ́ ẹ̀ ń jẹ lábẹ́ Nàìjíríà lénìí. Local government chairman tẹ́ bá yájú sí, ó lè rọ̀ yín lóyè, torí á ní òṣèbí adé pálí la gbé sí ẹ lórí, bọ́ọ̀lẹ̀ ń bẹ̀ jàre. Wọ́n á sáré tó ń sìn, wọ́n á yọ ẹ lóyè. Ṣùgbọ́n nínú Oòduà Nation kò sí wọn bí ẹni bẹ́ẹ̀ dá kó sọ pé òun fẹ́ gbadé lórí yín, torí pé àṣẹ máa padà sẹ́nu yín. So gbogbo nǹkan wọ̀nyí ló wà ńlẹ̀ fún yín, ẹ̀yin ọba aládé wa. Ẹ̀yin ọba aládé wa, ìyà ò ní jẹ yín. Gbogbo ẹ̀yin aráàlú, ìyà ò ní jẹ yín. Wọ́n á fún yín ní visa Amẹ́ríkà, ẹ sọ pé ẹ lọ. Ẹ máa máa sọ pé kò síbi tó dàbí ilé ni. Ẹ máa máa wò pé òtútù, kí ni mo fẹ́ lọ ṣe lọ́hùn-ún? Torí gbogbo nǹkan tó ń ṣe l'Amẹ́ríkà ló máa wà ní Nàìjíríà, because àwọn tó wà ńbẹ̀, wọ́n máa gbé ọpọlọ yẹn wá gbé wá develop ẹ̀ sórí ilẹ̀ yín. Ẹ wo arákùnrin kan, ọmọ Yorùbá ni wọ́n, ní ibi tí ọkọ̀ òfurufú tó ń balẹ̀ sí pé bíi méjì ló ní l'Amẹ́ríkà. Kírú ìyẹn wá gbọ́ pé ilẹ̀ Odùduwà ti dé o, ṣé ó máa sọ pé òkè òkun lòún fẹ́ kú sí ni? Ilé ló máa máa wo pé a jẹ́ gbé gbogbo kìíní, jẹ́ máa gbìbọ̀n lé. Báwo láyé yín ò ṣe ní dáa? Ẹ mọyì àwọn ọmọ aládé tó ń bẹ lókè òkun tí burúkú tówó gidi ń bẹ lọ́wọ́ wọn, ká má sọ pé burúkú, tówó gidi ń bẹ lọ́wọ́ wọn, ẹ tí wọ́n máa dé, wọ́n á invest. Wàá sọ pé ìyà fẹ́ jẹ ẹ́, wàá sọ pé ìwọ kan ò fẹ́ ṣe yahoo, wàá sọ pé ìwọ kan ò fẹ́ ṣògùn owó. Ńbò ló ti fẹ́ rí? Because tó ń bá gba ẹmú akọ́bè lọ́wọ́ ẹ̀ pé kí ló tún ṣe gbogbo nonsense yìí fún? Iṣẹ́ ló rí ṣe ni àbí owó ló rí gbà lọ́wọ́ ìjọba? Gbogbo ẹ̀yin tí Nàìjíríà ti deny pension yín, gbogbo ẹ̀ la máa padà san. Gbogbo ẹ̀yin tí ọmọ Ìgbò ti ra léralẹ̀, tán ti ra gbogbo ẹ̀, tán ti gbalé lọ́wọ́ yín gbalẹ̀, gbogbo ẹ̀ la máa gbà padà fún yín. Gbogbo ẹnu la fi ń sọ yìí, gbogbo ẹ̀ la máa gbà padà. Gbogbo ilé yín tí wọ́n ti tà, tí wọ́n tẹ́ ti tà nígbà ìpọ́njú, nígbà tójú ń pọ́n yín nù Nàìjíríà, torí a máa sọ fún wọn pé ojú ló ń pọ́n yín nù Nàìjíríà, Nàìjíríà ló pọ́n yín lójú tẹ́ fi tà á nítakùtà bẹ́yẹn. A máa gbà padà, torí owó tá a máa san fáwọn ọmọ Ìgbò tó ra léyìn yẹn ò ní tó nǹkan kan mọ́. Ó lè jẹ́ pé 1 rúbà la máa gbélé wọn lọ́wọ́. Ẹ máa bá tiyín lọ, lù yẹn lọ, tún lù yín ṣe la máa sọ fún wọn. Àbá yín jà ọbẹ̀ tẹ́ fi gbogbo nǹkan wọ̀nyí lẹ̀. Ojú ń pọ́n àwọn èèyàn wa nígbà yẹn náà ṣe tà á.
Ẹ kúrò ńbẹ̀, ẹ lọ túlùú yín ṣe. Bá ṣe máa sọ fún wọn nìyẹn. Àwọn tó bá wà lọ́hùn náà tó jọmọ Yorùbá, wọ́n á ṣe fáwọn náà. Àwa òkè ẹ̀, because àwọn mọ̀ pé tó bá dé, a máa tulẹ̀ fún wọn, a máa ṣe wọ́n lọ́mọ, a máa ṣe wọ́n lọ́mọ aládé tó bá padà dé. Pé wọ́n ti lé wa lọ́hùn yẹn, wọ́n dẹ̀ ti gba property wa, ẹ má wọ́ máa bọ̀. Níbo lo nílùú? Ìjọba máa yọ̀ǹda ilẹ̀, ọba máa tulẹ̀ fún yín tí wọ́n á tó bá yín kọ́lé. Ẹ máa nílé ọ̀fẹ́, ilé ọ̀fẹ́ máa wà tán máa kọ́ fún yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ nílé lórí, ẹ lọ sí Bẹ̀rẹ̀, ẹ lọ sí Bẹ́yẹrúnkà, ẹ rí pàánù wọn bó ṣe ràn ṣín lọ láwọn ilé tó yẹ kí ìjọba ti wó kọ́ ti kọ́lé tuntun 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 tuntun. Bó tiẹ̀ ṣe wọ́n one room self contained náà máa kọ́ fún wọn. Ẹ rí páànù lọ rẹ́rẹ́ lọ sákùrẹ́ náà, ẹ rí àwọn ilé kan tó jẹ́ pé ó yẹ kí ìjọba ti wó kọ́ ti kọ́ fún ẹni tó wà ńbẹ̀ pé, "Mọ́mì, a máa wó lé yín ẹ̀ ká tó wo, ẹ máa bọ̀ ń bí báyìí, ẹ wá máa gbé ń bí." Tí Yorùbá Nation bá ṣe bó bá dé, Oòduà Nation bá ṣe máa ṣe nìyẹn. Gbogbo ilé tó tí páànù ẹ tó lọ, tá a bá sì rí pé ilé tó dáa ni, a lè bá yín change páànù, ká bá yín renovate ẹ̀. Ìjọba, owó yẹn wà. Gbogbo owó ilé tó wà lọ́wọ́ àwọn olóṣèlú yìí, ó máa jẹ́ tẹ̀dì mọ́ wọn lọ́wọ́. So owó yẹn wà, àlùmọ́nì yẹn wà. Tí Oòduà Nation bá dé láàrin ọdún 10 péré, United Kingdom gan máa sọ pé orílẹ̀-èdè kan tún wà tó jẹ́ pé ó tún lé wọn léré, because gbogbo àwa tá a develop United States, United Nations, gbogbo ṣe bí ọmọ Yorùbá ni. Àní wọ́n máa sick ní UK, ọmọ UK máa sick, Nàìjíríà náà máa gbé wá sí, because gbogbo doctor ọ̀hún wọ́n ti máa wálé. Gbogbo àwọn tó ń ṣe operation, tó ń ṣe gbogbo ẹ̀, wọ́n ti wà nílẹ̀ Oòduà. Wọ́n máa sick lamẹ́ríkà, Nàìjíríà náà máa ní kán máa gbé bọ̀, torí pé doctor yẹn ti padà sí Nàìjíríà. So ẹ̀yin ènìyàn mi, ṣé ẹ fẹ́ nǹkan tó dáa bí eléyìí fún ìgbésí ayé yín ni? Ṣé ẹ fẹ́ máa kú bí ẹni bí ẹdìyẹ? Ṣé bẹ́ẹ̀ ṣe ń kú bí ẹdìyẹ yìí, ṣé òun ló wù yín ni? Ṣé bọ́ ṣe ń allocate 50 billion fún governor tó ń ra kẹ̀kẹ́ NAPEP tó fi ń ṣe ambulance fún yín, ṣé òun ló wù yín ni? Níbi tí advanced country tó jẹ́ pé téèyàn bá sì kì ilé ló ti máa pè tí ambulance máa wá gbé ẹ, kó o tó dé hospital gan, wọ́n ti máa treat yẹ nínú ambulance. Ṣé ìgbésí ayé yóò wù yín? Abẹ́ gbà pé kò lè ṣẹlẹ̀ sí yín ni? Ó lè ṣẹlẹ̀ sí yín. Kákọ̀ fọwọ́sowọ́pọ̀, kájọ dìde pé a fẹ́ orílẹ̀-èdè wa. Tá a bá fẹ́ tán, gbogbo ìrọ̀rùn yìí máa jẹ́ tiyín. Ẹ wọ mọ́tò, ibi tẹ́ ẹ jókòó sí gan, ara kíní páànù mọ́tò á tún máa ya yín láṣọ, kò ní sí yẹn. Ẹ níná, iná la kọ́kọ́ máa tákù. Tá a bá gbọ́ orílẹ̀-èdè wa, iná la kọ́kọ́ máa tákù, àtákù iná, àtákù insecurity. Gbogbo odi wa pátá la máa mọdi yí. Gbogbo ibi tó jẹ́ boundary wa táwọn èèyàn ti lè máa wọlé, táwọn agbésùmọ̀mí ti lè máa, gbogbo ẹ̀ la máa secure pẹ̀lú àwọn local security wa, pẹ̀lú àwọn ọmọ ológun wa tó ń jiná tógun tógun tóògùn tóògùn la máa máa lò, tá a fi make sure pé ilẹ̀ wa ó secure. Ṣé ẹ fẹ́ ìgbésí ayé ìrọ̀rùn láyé yín ni, ẹ̀yin ènìyàn wọ̀nyí? Ẹ já fọwọ́sowọ́pọ̀ kó tó pẹ́ jù fún gbogbo wa. Àwọn olóṣèlú yóò kí ẹ̀ nípa wa. Ṣebí ẹ gbọ́ tárábìnrin yẹn sọ pé olóṣèlú àtàwọn ọmọ ẹ̀ ló ní Nàìjíríà, kò sí tó kàn yín. A ní kẹ́ ẹ jẹ́ ká kúrò nínú ìgbé ayé èle, ká bọ́ sí ìgbé ayé ìrọ̀rùn. Ẹ̀yin ènìyàn mi, ẹ wò ó, a ó tún máa sọ ju bí èrò gbogbo nǹkan tá a sọ yìí. Èrò ẹ ti wà ńlẹ̀, plan ẹ ti wà ńlẹ̀ lọ́wọ́ àwọn bàbá wa tí wọ́n ti design ẹ̀ sílẹ̀. Plan ẹ ti wà, wọ́n ti yà á. Ẹ gbádùn títí dọjọ́ ikú yín ni. Tá a bá lè gbọ́ Oòduà Nation, ẹ gbádùn títí dọjọ́ ikú yín ni. Ẹ wá sí South Africa, ẹ wo àwọn ọmọ South Africa bó ṣe rí mùkún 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 tí wọ́n sanra. Èyí tó bá jọkùnrin wọn á yọ ọkùn burúkú. Ẹ wò wọ́n bó ṣe tóbi, bó ṣe tóbi, torí pé ìfọ̀kànbalẹ̀ wà fún wọn. Wọ́n ń gbádùn, wọn ò níṣòro. Ṣùgbọ́n ẹ lọ wo Nàìjíríà, èyí tó bá lómi lára nú yín, ó wá látọ̀dọ̀ Ọlọ́run ni, kì í ṣe pé báyìí ó jẹun tó fi sanra bẹ́ẹ̀. Ẹ rí wọn bó ṣe bẹ́ẹ̀. Tí Oòduà Nation bá dé, gbogbo yín lẹ máa jàjẹ yó, ẹ jàjẹ ṣẹ́kù. Ẹ wo gbogbo àwọn oúnjẹ wa nílẹ̀ Oòduà, a ti lose so many oúnjẹ láti lose, láti lost. Bẹ́ẹ̀ bá béèrè fèrègèdè lẹ́ni báyìí, lè má rí lọ́jà mọ́. Bẹ́ẹ̀ béèrè pàkàlà lẹ́ni báyìí, lè má rí lọ́jà mọ́. Bẹ́ẹ̀ béèrè òtílí, ẹ̀yin ẹ dárúkọ oúnjẹ tẹ́ máa ń jẹ láyé àtijọ́, ẹ dárúkọ ẹ̀, ṣóṣì wá ń sìn. Gbogbo àwọn oúnjẹ yìí ni Fúlàní ti jẹ́ ká lost, tí wọn ò jẹ́ ká lọ dá oko ẹ̀ mọ́. Ṣùgbọ́n tó orílẹ̀-èdè wa bá dé, ṣé àní ní access sí nǹkan wa? Ṣé àní máa gbé àwọn oúnjẹ? Oúnjẹ á wà, á yapa sílùú. Ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ o. Ẹ jẹ́ á tètè dìde kó tó pẹ́ jù o. Ẹ má jẹ́ káwọn olóṣèlú wọ̀nyí ó pa wá tán o. Gbogbo àwọn tó ń wò lọ́mọ Yorùbá tó jẹ́ brother ẹ̀, tó jẹ́ brother, òun náà ti join wọn o, ó ti join system wọn.
Ìwà tó ń wù tẹ́lẹ̀, jẹ́ kó dénú ìjọba, ó máa change sí ìwọ tó jẹ́ ọmọ ìyá, ọmọ bàbá ẹ̀. So gbogbo wọn, wọ́n ti join system Nàìjíríà yẹn. Débẹ̀ kó jẹ tiẹ̀ ní Nàìjíríà ò lè dáa. Àwọn olóṣèlú ń sọ náà, Nàìjíríà ò lè dáa, débẹ̀ kó jẹ tiẹ̀ ní. Owó tó yẹ kó wọ́n fi túlù ṣe, kó yẹ kó fi ṣe health care, kó yẹ kó fi ṣe ojú ọ̀nà, tó yẹ kó fi ṣe gbogbo wọn, á dá nìkan kó dání, tí ò dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Tí Oòduà Nation bá dé, tí irú ẹ̀ ò lè ṣẹlẹ̀ láéláé. Ní China, èmi wọ́n ní mínísítà àwọn kan, wọ́n ló jí owó, wọ́n ní kó lọ pa ni. Ó lè jẹ́ pé ọjọ́ ikú la máa dá fún wọn. Tá a bá pa bíi méjì, tá a bá dẹ̀ máa pa wọn, àní pa wọn ní kọ̀rọ̀, a máa gbé wọn bó ṣe pa Oyènúsì, bẹ́ẹ̀ la ṣe máa pa politician tó bá jí owó Oòduà Nation jẹ. Bí wọ́n ṣe pa Oyènúsì, bẹ́ẹ̀ la ṣe máa pa wọn. A máa gbé wọn sí gbangba báyìí ni, a lè kó àwọn yòókù lọ́gbọ́n. A máa gbé wọn báyìí tá a máa fìbọn fọ́ ojú wọn dànù ni. Bàbá tá a bá ṣe bíi méjì, mẹ́ta, mẹ́rin, àwọn yòókù á sit tight, wọ́n á hùwà dáadáa. Torí Nàìjíríà bó ṣe wà yẹn, ọmọ Yorùbá bá ṣe wà yẹn, a nídìí ọwọ́ agbára láti fi múra wa. Tí Oòduà Nation bá dẹ̀ dé, á gbé ọwọ́ agbára yẹn lẹ̀ fún gbogbo olóṣèlú tó bá máa sọ pé òun fẹ́ dupò, òun fẹ́ dupò duyè, òun fẹ́ dórí oyè. Yàtọ̀ sí pé o bú Ògún, o bú Ọbàtálá, àwọn òrìṣà tí òun gbàbẹ̀ tẹ́lẹ̀, bírú ìyá tó ní omi tó máa gbọ́yàn sí, tó máa sọ pé Ayélála, òòṣà Ayélála máa gbé jáde live tí ìyá gan á máa jẹun. Èyí tó bá ti ṣe inú ẹ̀ báyìí, wà á gbọ́n mi sí níkù ni. Gbogbo àwọn olóṣèlú yẹn la máa fún pátá, àtàwọn ọlọ́pàá tó máa dúró sójú pópó wa. Ó gbàbẹ̀ tẹ́lẹ̀, ó rọ̀ràn ni. So tá a bá ń ṣe gbogbo, ìrọ̀rùn máa dé bá everybody. So ẹ̀yin èèyàn mi, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀ o. Bàbá mi Akíntóyè ń pariwo, olóyè ọmọ Adéyẹmọ ó ń fọn rere o. Èmi àrólé ọmọ bàbá tẹ́ntẹ́, ọmọ olúmọ ìkọba lọ́la JP, ajìjàngbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà, ìránṣẹ́ Olódùmarè yín náà ń pariwo, ẹ jẹ́ á fọwọ́sowọ́pọ̀, ẹ já kúrò nínú ìyà àti òṣì Nàìjíríà. Àwọn olóṣèlú wa ti gbàbọ̀dè, gbogbo wọn pátápátá ló ti ní nǹkan tó yẹ pé èyí tí wọ́n ń ṣe kó tó dórí oyè gan, ẹ̀yin gan á mọ̀ pé kò lè sí àlàáfíà lábẹ́ wọn. Tẹ́ bá gbọ́ nǹkan táwọn olóṣèlú míì ń ṣe kó tó dórí ipò, gbogbo àwọn agbára tí wọ́n ti gbà kó tó di pé wọ́n débi tán dé yẹn, ẹ̀yin fúnra yín tí àṣírí yẹn bá tú sí i lọ́wọ́, ẹ̀ mọ̀ pé kò sí ìgbáyé gbádùn kankan tẹ́ máa rí gbà lábẹ́ wọn ọdún 8 fi máa lọ. Àfi tó bá tí kú bá tí tírélà bá máa jó lẹ́ni, tí táǹkà epo bá máa ṣubú lọ́la, tí ẹ ṣáà máa gbọ́ pé ìpànìyàn, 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 ìpànìyàn. Kò ní sí pé ara tu everybody, kò ní sí pé báyà kìíní ara gbóná ṣálẹ̀ ẹ̀ máa gbọ́ látàrí àwọn nǹkan búburú búburú tó ti ṣe kó tó dórí oyè. Kò ní sí yẹn nígbà tá a bá gbọ́ Odùduwà Nation. O ò nílò láti gbẹ́bọ, o ò nílò láti sọ pé ẹ jẹ́ kọ́ èmi mo fẹ́ dìbò, ẹ jẹ́ kó dìbò fún mi, àbò fẹ́ pa opposition yẹn kó tó di pé kò sí tó jọ ọ́. Àní wàá fẹ́ gbaṣẹ́ gómìnà gan, àyà á máa já, wàá máa sunkún gan pé o fẹ́ lọ sin ìlú ni. Fún ara ẹ̀, wàá máa sọ lọ́kàn ara ẹ̀ pé o fẹ́ lọ sin ìlú ni. Bẹ̀tẹ̀ wo àwọn ará bí local government chairman tó bá ló wọlé lásán, ó máa kúrò ní Nàìjíríà lọ máa ṣe party l'Amẹ́ríkà ni. Local government chairman lásán, kí ló ń ṣe party fún? Kí ni inú ẹ̀ dùn fún? O fẹ́ sin orílẹ̀-èdè ẹ̀, o dẹ̀ o kúrò nílò lọ ń celebrate l'Amẹ́ríkà torí pé o wọlé. Kí nìdí tínú ẹ̀ fi ń dùn? Kí nìdí tínú ẹ̀ fi ń dùn? O wọlé, o wọlé, o wọlé òṣèlú, wọ́n ní ìwọ ló jáwé ewé borí, ewé olúborí o, ó dẹ̀ kúrò nílé, o sáré lọ sí Amẹ́ríkà, o lọ ń dunnú, o lọ ń ṣe party, o kóbìnrin lọ. Kí ni nǹkan tó ń dùn nínú ẹ? Kí ló ń dunnú sí? Ẹ̀rí wọn wá yọgi ní National Assembly, wọ́n á yọgi, wọ́n máa léra wọn kiri. Kí lẹ gbà pé wọ́n ṣé? Ẹ gbà pé káyé yín lè dáná ṣe ń yọgi tó fi ń léra wọn kiri ní Senate, tó fi ń léra wọn kiri? Kì í ṣe owó náà, owó tó fẹ́ kó ní bó ṣe owó yín tí wọ́n fẹ́ kó sápò ni wọ́n ń jà lé lórí. Wọ́n á kúrò l'Amẹ́ríkà ní wọ́n á lọ Amẹ́ríkà lọ ṣe kínní, inú wọn dùn ní pé ah, èmi náà tún kó tèmi, ah, èmi náà tún jẹ tèmi, ah, ẹ Ọlọ́run ó ṣeun o. Gbogbo àwọn owó tó bá ti ń wá pé ó yẹ ẹ fi túlù ṣe, àwọn náà bẹ̀rẹ̀ sí máa kú, wọ́n bẹ̀rẹ̀ sí máa kú inú wọn. Bẹ̀tì nínú Oòduà Nation, wàá fẹ́ wọ́n á sọ fún ẹ pé ìwọ ló kàn o láti di gómìnà, wàá dẹ̀ bú sẹ́kún, ó máa kọ́ sun ẹkún. Kì í ṣe pé ó máa débẹ̀ ìyá máa jẹ ẹ́ o, kì í ṣe pé báwo máa débẹ̀ wọ́n máa fowó oṣù ẹ̀dùn ẹ́ o, ṣùgbọ́n wàá kàn wo gbogbo nǹkan tó ti wà níwájú ẹ pé ẹ kíní ni mo máa ṣe kí n tó di gómìnà. Wàá bú sẹ́kún bá ìlú ni mo fẹ́ lọ sìn ín, because o ò lè jí síngú owó tó o bá jọ mọ̀ pé ikú ni fún ẹ. Bóyá ìyẹn ló dẹ̀ ń bá àwọn olóṣèlú wa lẹ́rù tó fi ń wò pé wọn ò fẹ́ support wa, pé kọ́kú máa jẹmù la wọn yìí lọ, káwọn èèyàn dẹ̀ máa kú lọ bẹ́ẹ̀. Bẹ̀tẹ̀ mi mọ̀ pé Ọlọ́run á gbà wá lọ́wọ́ wọn. Inú ẹ̀ ò lè dùn tó bá sọ pé ìwọ ló kàn.
Kò sí bó ṣe fẹ́ dunnú tó máa sọ pé ìwọ ló kàn o láti di gómìnà, ká tó wá sọ pé ààrẹ wa. O ò nídìí láti lọ lé babaláwo ṣoògùn kiri pé o ìwọ nìkan mú kó o ò nídìí ẹ̀, o ò nídìí ẹ̀ rárá, torí tó máa wà wájú ẹ̀ gan, bó o ṣoògùn kò ní ṣiṣẹ́. Àwọn àlùjọ̀nù tó máa gbé mì pé o kò fẹ́ sí orílẹ̀-èdè ẹ, tó bá dẹ̀ sí dáadáa, àwọn àlùjọ̀nù yẹn wọ́n máa take care ẹni o, wọ́n máa bì sí ẹni o, wọ́n máa guide ẹni o, torí pé o ṣe rere. Torí mo mọ̀ pé àwọn òrìṣà kọ̀ọ̀kan ń bẹ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá tó ti fọwọ́ rọ́ wọn sẹ́yìn, torí pé olóòótọ́ ni wọ́n, wọn kì í gbàbẹ̀ tẹ́lẹ̀ bẹ́ẹ̀ tí wọ́n ò lò wọ́n mọ́. Gbogbo àwọn òrìṣà yẹn la máa lọ wú jáde. Àwa mọ̀ pé àwọn òrìṣà kan bẹ nílẹ̀ Oòduà yẹn tó yẹ pé olóòótọ́ ni wọ́n, tí wọn ò gbàbẹ̀ tẹ́lẹ̀ tó bá fẹ́ ṣiṣẹ́ wọn. Ṣùgbọ́n mo mọ̀ pé gbogbo àwọn àlùjọ, àwọn òrìṣà yẹn làwọn politician àwọn ti fọwọ́ rọ́ sẹ́yìn torí pé wọn ò fẹ́ rí wọn. Gbogbo wọn la máa kó jáde tá a máa lò, torí pé Odù Ifá ni wọ́n fi tẹ gbogbo ilẹ̀ Oòduà dó. Eléyìí tí mùsùlùmí délé ní tó fẹ́ gbé sàríà, àwa mọ̀ pé ìkónilẹ́rú ni, ṣùgbọ́n àwa ò ní gbà. So ẹ̀yin èèyàn mi, ẹ járò dáadáa o. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ support politicians, ẹ járò dáadáa o. Wọ́n ní kẹ́ ẹ padà sílé yín ni o, kẹ́ ẹ túlé yín ṣe, kò sí nǹkan tó burú ńbẹ̀ o. Wọn ò sọ pé kó olóṣèlú, ìwọ tó jólóṣèlú, kó má ṣe tiẹ̀ o. Tó Oòduà Nation bá dé, dá party ẹ lẹ̀, àwọn èèyàn tiẹ̀ á tẹ̀lé ẹ. Ọba mi Èdùmàrè á dúró ti gbogbo wa. Wọ́n á dọ́dọ̀ ẹ, wọ́n á parọ́ fún ẹ, wọ́n á ṣomi, wọ́n á ṣọ̀nà. Irọ́ ni wọ́n ń pa ọ̀. Ẹ̀yin ọmọdé Oòduà, ẹ má jẹ́ kó kú yín ní omi ọbẹ̀ jẹ. Ó dàárọ̀, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ bá mi share ètò yìí. Ẹ ṣé, mo dúpẹ́ o. Bye bye, love you all. Ẹ ṣé o. Àrólé bàbá 1010 ni o, Olúmike Ọbalọ́lá JP, ajìjàǹgbara fún ìdásílẹ̀ orílẹ̀-èdè Odùduwà, ìránṣẹ́ Olódùmarè. Ó dàárọ̀ o, ẹ̀yin olólùfẹ́ mi. Ẹ járò oore o, ẹ járò oore o, ẹ lọ dira o, ogun ńlá ń bọ̀.
Politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe in them. I say, politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe in them. Inside their mouth, truth no dey. Inside their eyes, corruption dey. Inside their heart, wickedness dey. Once they get into power, na wetin dem go gain? Na im dey their brain. Dem go tie poor man with chain in the name of change. Why? Change, change, change. Dem come bind us with chain. Ah, politicians promise anything, make you no believe in them. Politicians promise you, make you no believe in them. If dem say make you vote for them, make you look well, well. Yeah, if dem say make you vote for them, make you shine your eyes, oh. Dem promise us water. Up till today, we no dey get water. Dem promise us light. Up till today, we no dey see the light. Dem promise us road. Up till today, jaga jaga road we dey see. So so promise dem dey make when election don dey come to deceive the people. Dem go dey promise this and that. Ah, dem dey lie o, dem dey lie yo koko. Dem dey lie, dem dey lie for federal o. Dem dey lie o, dem dey lie for state level. Dem dey lie, dem dey lie for Africa. Because they get police wey dey guide them. Dem go dey lie, police go dey support them. Because they get lawyer wey dem dey give bribe. Dem go dey lie, lawyer go dey support them. Look o, our education system don dabaru for Naija. That make all our youth dem come dey do yahoo. Politicians sef, all of them na yahoo. Our government system sef na yahoo. They promise employment, na keke be the employment so. They promise us work, na okada be the work. Insecurity na im dey Land. Our hospital ńkọ́? Dem no get facilities. Our naira ńkọ́? E don fall yakata. Inflation everywhere. No solution. Yeah. Politician promise you something, no believe them. During campaign time, dem go carry everybody along. When dem win na for their family, dem go leave you behind. When dem win na for their padi padi, dem go put you backyard. Dem dey lie oh, dem dey lie yo ho ho. Dem dey lie, dem dey lie for federal oh. Dem dey lie oh, dem dey lie for state level. Dem dey lie, dem dey lie for community. E don reach the time to change our mindset oh.
No Nigerians. We have Ijaw people, we have Efik people, we have Yorubas, we have Hausas. We are different nationalities. So we cannot make a constitution for ourselves for non-existent people. There is nobody called Nigerian. We are different nations that were brought together, tinkered together by the British colonialists. We want Nigeria to disintegrate. Nigeria is a false creation. It's not natural. It should disintegrate naturally, like Yugoslavia, Czechoslovakia, and the former Soviet Republic.
I found his words ominous.
I represent Zamfara State. After that, I need to send message to Dauda Lawal Dare. Dauda Lawal Dare, ittaqillaha. Dauda Lawal Dare, ittaqillaha. Ittaqillaha. As from today, we need to zaman lafiya in Zamfara State. Fighting is not continue to zaman lafiya. Peace is very important of you because totally if you continue to look at the Eastern West Africa, you see, sulhu is very important for me. After that, I need to send message to Commissioner of Defense, Tukur Usman Gusau. He is the one of the send the aeroplane to come bush to bombing and boundary, bandit. This one is not good now.
Kamɓe ma ɓe wi'i ɓe no watta ɓe lagatane ɓe jaha ɓe coora ɓe sendindira.
To, kuma if you are see the Fulani, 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 the Nigeria all is the Hausa Fulani, not the one tribalism.
In ɓarayi suka so su kama 'yan banga mana.
Yawwa. Vigilante group. For instance, look at last week, vigilante group to come my area to follow my cow and sheep to go. There is no reason here. Dauda Lawal Dare, ittaqillaha. Dauda Lawal Dare, ittaqillaha. You are the leader of Nigeria, Zamfara State, in terms of my Zamfara State.
O wuro haala makko keɓa ko.
So, if you are need to continue to lead Zamfara State very well, no be problem to just come and call the Fulani, the Kachallas, to come to meet them. If the Fulani are need the something, their benefit of cows in terms of borehole, murtsatse, and other different beneficial. So after that, if you are have questions, just raise your hand and ask. Kuma Dauda Lawal Dare, for instance, look at you resembling like a Fulani. You are white man. You know they say wai Fulani is thief, all the thief. No. Wallahi, no, the Fulani all they are thief. No. Go and check am. Now, for instance, me, I am the one that my house, I building my house very clean. Amma you send the aeroplane now to come and bombing it. Why? I don't know why.
O wi no gujjo watta yaɓo gujjo.
So, if you are thief, so nobody can come with your area to bush your thief. So you have to be respect your country. If you are
Iná ń jẹ wá níyà seriously.
Ìgbà tí mo kọ́ dé ìlú yìí, transformer bàjẹ́. Personally, mi àti àwọn committee, mo mú owó ara mi sílẹ̀, mo lọ ra transformer méjì, 500 kV and 300 kV. Ìkejì báyìí ó wà bí tá a tún gbé sí, wọn bá a faná lé lórí. 500 kV, orúkọ ara mi ló wà ń bẹ, Adéníyì Adìlẹ́wà. Mo rà á fún ìlú pẹ̀lú àwọn olóyè mi la dá owó yẹn. Ṣùgbọ́n báyìí ò kì í ṣe àwọn lónìí transformer yẹn, wọ́n fi ìyà iná yẹn, wọ́n fi jẹ wá seriously. Àníná gbogbo àwọn tó ń fi fíríjì ń ta nǹkan bí gbogbo nǹkan wọn ti bàjẹ́. Kò sí ẹjọ́ kábẹ́ kí wọ́n bá wa sọ ọ̀rọ̀ iná yẹn, ẹ jọ̀ọ́.
As for your electricity.
Honourable Commissioner for Health in Ondo State, Mr. Banji Awolowo Ajaka, ẹ súnmọ́ bíbá ẹ̀. Wọ́n lẹ́yìn lẹ fi márúwá ṣe ambulance, ẹ fuck up. Though I'm not against that, but nǹkan tó ń dùn mí ni pé as at this year, 2026, budget Ondo State is about 524.4 billion tẹ́ allocate fún budget Ondo State fún year yìí. And out of that, you guys, you have five key focus area tẹ́ fẹ́ ná owó yẹn sí, which is what? Infrastructural development, education, we have health, we have agriculture, and we have what? Economic growth. And out of that, ẹ wá health yẹn, ẹ jẹ́ ká yọ health yẹn kúrò. Under the health, you guys allocated about 59.5 billion, which is what? 11.4% of the budget rather. Bàbá yìí lọ ra márúwá. Ẹ̀ lójú tì mí, àwọn èèyàn wọ́n tag mi, Big Sugar, come and see your state. Ẹ ra márúwá, kẹ̀kẹ́ NAPEP. Ah! Ẹ dojú ti ara yín nìkan o, àwọn ọmọ yín náà, ẹ dojú tì náà àwọn ọmọ yín. Daddy, okay, you can pause brain yín. Though to me o, to me as a town planner, ṣé wọn pé kẹ̀kẹ́ NAPEP yẹn ó ní advantages and disadvantages, because there are some local areas tó yẹ pé mọ́tò ò lè dé, àwọn mọ́tò ńlá yẹn ò lè dé, àwọn bọ́ọ̀sì ńlá yẹn ò lè dé. Kẹ̀kẹ́ márúwá máa débẹ̀. Pẹ̀lú pé tó bá fi àdá pààyàn sóko, tó bá fi ìbọn pààyàn sóko báyìí, kẹ̀kẹ́ márúwá ló máa débẹ̀, aláwọ̀ fi gbòkú èèyàn. But things don't work like that in Nigeria. Even ní gbòòrò Àkúrẹ́ gan tí tó tún jẹ́ gbòòrò gan, mi ti rí kí àwọn èèyàn ní accident rí, kí wọ́n á fi ambulance gbé anybody. We don't used to see them. Wọn kì í ní epo. Ẹ wá lọ ra kẹ̀kẹ́ NAPEP. Àbí ṣé ẹ fi máa gbé kẹ̀kẹ́ NAPEP yẹn fún àwọn tó ń gun márúwá lọ́jà ọba níbà yìí ni, so that tó bá ti ní accident, àwọn kẹ̀kẹ́ NAPEP náà fi gbé ní kẹ̀kẹ́ NAPEP, bóyá ẹ̀rù ń bà wọ́n, má lọ fi bọ́ọ̀sì gbé oní kẹ̀kẹ́ NAPEP kó má lọ faint again. I don't understand. Ládùúgbò owó yẹn, 59.5 billion, ẹ ra kẹ̀kẹ́ NAPEP. Mo gbọ́ ẹ̀yin lẹ́yìn orí fọ́ mi, mi lè jẹun sùn, òun mo rò mọ́jú. Ẹ́ àbá ń ṣíbu o, ń ṣíbu iye.
Oníkàpọ̀ jíṣẹ́ yìí kò sí Nàìjíríà mọ́. Nàìjíríà ó ti kú tipẹ́tipẹ́ láti 2014 àti tó 2014 láti pé 100 years.
Ìmọ̀ràn tí mo fẹ́ fún àwọn tó wà wá láti ilé náà ni wípé wọ́n ní
Ẹ wo gbogbo tẹ́lẹ̀ Yorùbá kù sí gbogbo
ìyà tó jẹ wá lórílẹ̀‐èdè Nàìjíríà ó ti tó jẹ́, àkókò sì ti tó.
Bó bá jẹ́ president ló sọ bẹ́ẹ̀ pé ilẹ̀ Yorùbá ò ní sí, bá mi nà wọ́n lẹ́gbàá.
Ó yẹ kí a padà síbi tí a
Bó bá jáwọn sílẹ̀ ló nílẹ̀ Yorùbá ò ní sí, tó bá ní lọ, bá mi nà wọ́n lẹ́gbàá. Bó bá jáwọn ẹlẹ́ṣà.
Ó ṣà, ó ṣà, ó ṣà. Ẹ bá mi kí bàbá wa Àrólé Bàbá Tẹ́ntẹ́n.
Bàbá wa Àrólé Tuwálé, mo kí yín o, ọmọ yín ló ń sọ̀rọ̀, mo kí yín o, Iṣẹ́ yín tẹ̀síwájú, àwa náà ṣe kí ni o, àjẹjú yín, ọba mi òkè tó dúró tì yín kò ní padà lẹ́yìn yín.
Bá mi nà wọ́n lẹ́gbàá.
Àṣẹ.
Agbára kún agbára yín.
Àṣẹ.
Kú oní.
Àwọn ìjọba tí ń lọ tó ń bọ̀ wọ́n, ìjọba tí wọ́n fún ọ̀gá àwọn oníṣẹ́ tí ò ṣiṣẹ́, kò sí kọ́kọ́ sọ́wọ́, kò sí ìjọba. Ìjọba nìyẹn, ìjọba
Koiki Media, 15th of May 2021.
Yorùbá Nation, no going back. Bí wọ́n fẹ́, bí wọ́n kọ̀, àwa la máa borí wọn.